Alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, o ṣeun bàbá.
Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, o ṣé o bàbá.
You are bigger than what people say. Jehovah, you are bigger than what people say. You are bigger than what people say. Jehovah, you are bigger than what people say. You are excellent. You are marvelous. You are bigger than what people say. You are wonderful. You are glorious. You are bigger than what people say.
You are bigger than what people say. Jehovah, you are bigger than what people say. You are bigger than what people say. Jehovah, you are bigger than what people say. You are wonderful. You are glorious. You are bigger than what people say. You are wonderful. You are glorious. You are bigger than what people say.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá, Jésù ní bàbá tó ju bàbá lọ.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ.
Ẹ̀yin ni bàbá
Ẹ̀yin ni bàbá tó tó bàbá, tó ju bàbá. Ẹ̀yin ni bàbá tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ.
Fi ọ́ wé, ta ló lè bá ọ jọba? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ jọba? Ọlọ́run tó jọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọlọ́run lọ, ta la bá fi ọ́ wé?
Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọlọ́run lọ, ta la bá fi ọ́ wé?
Ẹ bá mi gbé
Rẹ.
Ó ṣe ohun tuntun láyé mi, kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣe ohun tuntun láyé mi, kò dáwọ́ dúró. Aráyé, ẹ wá bá mi yọ̀.
Ó ṣohun tuntun láyé mi, kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣohun tuntun láyé mi, kò dáwọ́ dúró. Aráyé, ẹ wá bá mi yọ̀.
Àgbáyé o, you are mighty. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ṣebí wà ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣebí wà ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé o, you are mighty o.
Ọlọ́run àgbáyé o, you are mighty. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé o, you are mighty o.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ.
There is something that makes me come into your presence.
My helper.
There is something that makes me come into your presence.
My helper.
My helper, oh,
My helper.
My helper, oh.
My helper. There is something that makes me come into your presence. My helper.
Gbangba gbangba, jọ̀rọ̀jọ̀rọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀kòsí.
Gbangba, gbangba, gbangba. Jọ̀rọ̀jọ̀rọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀kòsí.
Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó tún gbé ga o, bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó tún gbé ga o, bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Ògo.
Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, bàbá rẹ̀ rèé. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, bàbá rẹ̀ rèé.
Ògo rẹ̀ rèé o, Bàbá mímọ́, ara rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, ara rẹ̀ rèé. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, ara rẹ̀ rèé. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, ara rẹ̀ rèé.
Ìyọ̀lá, ògo ni fún ọ. Agbára àti ipá jẹ́ tìrẹ. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, a wólẹ̀ a júbà rẹ.
Ìyìn ọlá, ògo ni fún ọ. Agbára àti ipá jẹ́ tìrẹ. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, a wólẹ̀ a júbà rẹ.
Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun.
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun.
Ìbàlẹ̀ ẹgbẹ̀rún ahọ́n.
Ó ṣé Jésù, ó ṣé.
Olùgbàlà.
Ó ṣé Jésù, ó ṣé.
Ògo Ọlọ́run ọba mi.
Ó ṣé Jésù, ó ṣé.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ó ṣeun o, ó ṣeun o. Èmi bá lè gbẹ̀rún ahọ́n. Mo yìn Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀. Èmi bá lè gbẹ̀rún ahọ́n. Mo yìn Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Ó gbé ògo kárí ògo, aládé ògo máa wọlé. Ó gbé ògo kárí ògo, aládé ògo máa wọlé. Aládé ògo, aládé ògo. Aládé ògo, aládé ògo.
Ó gbé ògo kárí ògo, aládé ògo máa wọlé. Ó gbé ògo kárí ògo, aládé ògo máa wọlé. Aládé ògo, aládé ògo, aládé, aládé ògo, aládé ògo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Èyí ni ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹsàn-án. Ọwọ́ agbára Ọlọ́run ni, àánú Ọlọ́run ni.
Oore ọ̀fẹ́ rẹ̀ ni, kì í ṣe mímọ̀ ṣe àti agbára ẹnikẹ́ni nínú wa. Èyí tó fi jẹ́ pé ní gbogbo ọ̀nà, ó yẹ ká lè máa dúpẹ́, ó yẹ ká yin Ọlọ́run lógo. Nítorí tá pé nípa ti ènìyàn ni, èyí tí wọ́n gbà lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan láti rin ìrìn àjò ìjà kì í ṣe kékeré. Èyí tí wọ́n gbà fún ẹnìkan fún wákàtí kan tàbí fún ìṣẹ́jú kan gan kì í ṣe kékeré. So tá a bá wá sí gbogbo ẹ̀ papọ̀, a rí wípé kò sí ohun tí a lè san fún Ọlọ́run ju wípé kí ni ká sá ti máa dúpẹ́ lọ. Ẹ̀yà tó wá wọ pẹ́ tà ń dúyàn náà kò tún tó nǹkan rárá rárá sọ nínú oore tọ́lọ́run ṣe fún wa. Ìdí tí mo fẹ́ kó gbóhùn rẹ̀ sókè porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, fún ọjọ́ tó gbẹ̀yìn oṣù kẹsàn-án, èyí tó tún mọ́ mi rí ní ayọ̀ àtàlàáfíà, fún àánú àti oore ọ̀fẹ́ lórí ayé mi láti jẹ́ alààyè tí ó yìn ọ́ lógo, tí ó gbórúkọ rẹ̀ ga, fún ìrìn àjò oṣù mẹ́sàn-án yìí ní ayọ̀ àtàlàáfíà. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo. Ọmọ, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo. Ẹ̀mí Mímọ́ ò mọ̀ sọ wípé ṣe èyí fún ìṣera yín lọ́kan lórí ayé mi láti rí ọjọ́ tó gbẹ̀yìn oṣù kẹsàn-án ní ayọ̀ àtàlàáfíà, láti rí gbogbo ìrìn àjò yẹn nípa agbára àti àṣọ ọ̀fẹ́ ní àánú àti nínú àánú àti tóbi yín ní ayọ̀ àtàlàáfíà. Ọlọ́run ayérayé, bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, ìbáṣepé ènìyàn ni kò lè ṣeé ṣe, ìbáṣepé agbára mi ni kò lè ṣeé ṣe, ìbáṣepé nípa ọgbọ́n ìmọ̀ àti omi kò lè ṣeé ṣe, ṣùgbọ́n torí àánú àti oore ọ̀fẹ́ yín, Ọlọ́run ayérayé, mo dúpẹ́ o, àní mo gbé yín ga, mo dúpẹ́ o, mo fọpẹ́ àti ògo fún orúkọ rẹ, mo dúpẹ́ o, mo sọ wípé ṣe fún àtìlẹ́yìn, fún ìtọ́ni, àní fún ìkọ́ni, fún ìdarí yín, èyí tẹ́ tó ń kà mí yẹ kọ̀ọ̀kan náà wà láàyè tí ó lè yọ̀, tí ó lè yìn lógo, tí ó lè gbórúkọ rẹ ga fún gbogbo ìrìn àjò oṣù mẹ́fà nínú ọjọ́ tó kẹ́yìn. Mo sọ wípé ṣe Olúwa, ṣe ológo jùlọ, ṣe àtòbí jùlọ, àgbà ọpẹ́ Olúwa gbà yín. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Yẹ ká lọ nínú ọ̀rọ̀ Ọlọ́run, Sámúẹ́lì kejì, orí 6, ẹsẹ̀ 8 dé 12 rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Inú Dáfídì sì bàjẹ́ nítorí tí Olúwa ké Úsíà kúrò.
Inú Dáfídì sì bàjẹ́.
Inú Dáfídì sì bàjẹ́
Inú Dáfídì sì bàjẹ́
nítorí tí Olúwa ké Úsíà kúrò.
Nítorí tí Olúwa ké Úsíà.
Ó sì pe orúkọ ibẹ̀ náà ní Pérésì Úsíà.
Ó sì pe orúkọ ibẹ̀ náà ní Pérésì Úsíà.
Títí ó fi di òní yìí.
Títí ó fi di òní yìí.
Dáfídì sì bẹ̀rù Olúwa ní ijọ́ náà.
Dáfídì sì bẹ̀rù Olúwa ní ijọ́ náà.
Ó sì wí pé, àpótí ẹ̀rí Olúwa yóò ti ṣe tọ̀ mí wá?
Ó sì wí pé,
Àpótí ẹ̀rí Olúwa yóò sì ṣe tọ̀ mí wá?
Dáfídì kò sì fẹ́ mú àpótí ẹ̀rí Olúwa sọ́dọ̀ rẹ̀
Dáfídì kò sì fẹ́ mú àpótí ẹ̀rí Olúwa sọ́dọ̀ rẹ̀
sí ìlú Dáfídì.
Sí ìlú Dáfídì.
Ṣùgbọ́n Dáfídì sì mú yà sí ilé Obedédómù
Dáfídì sì yà sí ilé Obedédómù Ará Gátì.
ará Gátì. Àpótí ẹ̀rí Olúwa sì gbé ní ilé Obedédómù
Àpótí ẹ̀rí Olúwa sì gbé ní ilé Obedédómù
ará Gátì ní oṣù 3.
Ará Gátì ní oṣù 3.
Olúwa sì bùkún fún Obedédómù
Olúwa sì bùkún fún Obedédómù Àti gbogbo ilé rẹ̀.
àti gbogbo ilé rẹ̀. A sì rò fún Dáfídì ọba pé,
A sì rò fún Dáfídì ọba pé,
Olúwa ti bùkún fún ilé Obedédómù
Olúwa ti bùkún fún ilé Obedédómù
àti gbogbo èyí tí ń ṣe ti rẹ̀
àti gbogbo èyí tí ń ṣe tirẹ̀
nítorí àpótí ẹ̀rí Ọlọ́run.
Nítorí àpótí ẹ̀rí Ọlọ́run.
Dáfídì sì lọ, ó sì mú àpótí ẹ̀rí Ọlọ́run náà
Dáfídì sì lọ, ó sì mú àpótí ẹ̀rí Ọlọ́run
gòkè láti ilé Obedédómù wá sí ìlú Dáfídì
gòkè láti ìlú Obedédómù wá sí ìlú Dáfídì Tòun ti ayọ̀.
tòun ti ayọ̀. Amen. Àìpé tòun ti ayọ̀ tá a sọ yìí, inú rẹ̀ láti gbé kàlẹ́ àná, tá a rí tí Dáfídì ti ń fi gbogbo agbára rẹ̀ jó, tá a rí tí ń jó kárakára, tí ò wo ti ipò rẹ̀, tí ò wo ti oyè rẹ̀, tí ò wo ti ìṣe pàtàkì rẹ̀. Ó tún jó, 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 jó títí a kọ́ wípé ó tún bọ́ gbogbo ẹ̀wù rẹ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ náà ni bó ṣe ń jó, a rí pé bí àwọn tí wọ́n gbé àpótí ẹ̀rí àti wọ́n bá ti gbé ẹsẹ̀ 6, yóò dá wọn dúró, yóò pa màlúù, yóò sì pa àgbò láti fi rúbọ ọpẹ́ sí Ọlọ́run. Lánàá a sọ fún wa wípé gbogbo àkókò tí Dáfídì ń jó yìí, ó ti wà lábẹ́, ó ti mọ̀ wípé bí ẹ ti pè òun ti ṣe àṣìṣe níwájú Ọlọ́run. Irú pàṣán wo lọ́lọ́run fi nà òun kò mọ̀. So àṣìṣe tí ìwà búburú tí Dáfídì wù àbí àṣìṣe tó ṣe nígbà yẹn, òun náà la kà nínú ẹsẹ̀ 8 yìí tó sọ pé inú Dáfídì bàjẹ́ nítorí pé Olúwa lu Úsíà pa. Yẹ pé Olúwa sì lè lu Úsíà pa.
So èyí jẹ́ kí inú Dáfídì kó bàjẹ́. Ṣé ó wá fẹ́ bọ́lọ́run jà níbí? Àbí ṣé ó fẹ́ pọ́lọ́run lẹ́jọ́ ni? A rí pé kò lè ṣiṣẹ́ fún Dáfídì láti bọ́lọ́run jà àbí láti pọ́lọ́run lẹ́jọ́. So ọkàn bínú bínú tiẹ̀ náà nìyẹn. Inú rẹ̀ bàjẹ́, inú rẹ̀ bàjẹ́ tiẹ̀ náà ni. Ṣùgbọ́n nínú inú bàjẹ́ rẹ̀, ìyẹn pé ó tún fi káànú Úsíà, ṣùgbọ́n kò tẹ́ lọ́rùn, ṣùgbọ́n kò lè ṣiṣẹ́ fún láti pe Ọlọ́run lẹ́jọ́. Ìyẹn kọ́ ni kókó. So níwájú, ó wá ti torí rẹ̀ wípé àpótí tó pa Úsíà òun kò ní dé ọ̀dọ̀ títí òun, òun lè gbé lọ sílé òun. Dípò kó wá ojú rere Ọlọ́run, àwọn ibi tí David ti gbé kú kó kù nìyẹn o. Dípò kó wá ojú rere Ọlọ́run, kó wá láti mọ̀ pé kí ni àtúnṣe, kí ni àṣìṣe òun, kí ni iṣẹ́ pé kó òun ṣàtúnṣe lé lórí, kò ṣe léyìn. Wọ́n bá sọ pé kò sí tọ́jọ́. Èyí tó fi mú tí Ọlọ́run fi lu Úsíà pa nítorí àpótí ẹ̀rí. So nítorí àpótí ẹ̀rí rẹ̀, fún ìdí èyí, àpótí ẹ̀rí kò lè wọ ọ̀dọ̀ òun. Ó wá rò pé Obedódómù ló yẹ kápótí ẹ̀rí kó lọ sílé rẹ̀. Ṣé Obedódómù kì í ṣe ènìyàn ni? Lóòótọ́ Obedódómù ó ti wà ní ipò ẹni tó yẹ pé kò sí ìrètí kankan fún mọ́, mẹ́ ìyẹn ò túmọ̀ sí pé káwọn máa ro ikú ro. So ó wá ní kí wọ́n gbé àpótí lọ sílé Obedódómù. Àpótí ẹ̀rí lọ sílé Obedódómù oṣù 3 péré. Oṣù 3 péré ni àpótí ẹ̀rí Olúwa lò nílé Obedódómù. So a rí kà pé Olúwa bùkún lé Obedódómù. Kìí ṣe ní oṣù 3 lolúwa bùkún lé Obedódómù àti ìdílé rẹ̀ àti gbogbo tí ń ṣe tiẹ̀. Ṣùgbọ́n kété tí àpótí ẹ̀rí Olúwa ti wọlé Obedódómù ni Olúwa ti bẹ̀rẹ̀ sí bùkún Obedódómù. Ó sì dá gbogbo ìkólọ rẹ̀ padà. Ó mú gbogbo tó ti dòkú nínú ayé rẹ̀, ó sọ di àyè padà, ó sọ di àyè padà. Ohun gbogbo tó ti bàjẹ́ nínú ayé Obedódómù, ó ṣàtúnṣe gbogbo ẹ̀, ó sì sọ gbogbo ẹ̀ di ọ̀tun. Ní ọjọ́ tí àpótí ẹ̀rí Olúwa wọlé Obedódómù ni ìṣẹ̀lẹ̀ yẹn bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ṣùgbọ́n oṣù 3 pé káwọn èèyàn tó fura sí wípé àpótí Olúwa ti dábìrà rere nínú ayé Obedódómù. Amen. So kí ni tọ́lọ́run fẹ́ kí ó yé mi àti ẹ lónìí? Òun náà ni wípé kí ni ìlàkọjá rẹ tó ń là kọjá àbí àwọn ìdojúkọ tó ní òun, máa rò wípé kí ni òpin ni. So ìlàkọjá tó ń là kọjá yẹn, ìdojúkọ tó ń rí yẹn, Ọlọ́run fẹ́ fi gbé ògo rẹ̀ ga nínú ayé rẹ ni. Èyí tí nítorí gbọ́dọ̀ ṣe bí Obedódómù. A rí pé Obedódómù nígbà tí wọ́n gbé àpótí ẹ̀rí Olúwa wá sí ilé rẹ̀, ayọ̀ àti dúdú ló fi ṣe kí ni o, ló fi gbà á. Kò kán lára, kò bínú, ó fi ayọ̀ àti dùnú ó fi gbà á. Ó sì sọ pé kí wọ́n gbé síbi tó bá wù wọ́n, wọ́n tún gbé síbi tí ó bá wù ú, tí wọ́n tó wù wọ́n. A rí pé Obedódómù kò sí kí ni, kò sì ṣe ẹ̀gbin sí àpótí ẹ̀rí Olúwa. Ó fi ayọ̀ gbà á, kò sí ẹ̀gbin sí, kò sì gbà kẹ́nikẹ́ni kó sí ẹ̀gbin sí àpótí ẹ̀rí Olúwa yẹn. Èyí ló mú kí Ọlọ́run fúnra rẹ̀ kó wá yí ìtàn ayé Obedódómù padà. Ẹni tí wọ́n sọ wípé kí ni ó ti tán fún, tóun gangan wò wípé ó ti tán fún òun àti ìdílé òun. A rí i pé Obedódómù àti ìdílé rẹ̀ àti ohun gbogbo tí ń ṣe títí Obedódómù, gbogbo wọn gba àyípadà ọ̀tun, gbogbo wọn wá di alábùkún fún. Gbogbo tó ti bàjẹ́ ó di ọ̀tun wá, nítorí pé kí ni Obedódómù fi ayọ̀ àti dídùn gba Ọlọ́run sínú ayé rẹ̀. Nígbà tó ti gba àpótí ẹ̀rí Olúwa sínú ayé rẹ̀, ó ti gba Ọlọ́run sínú ayé rẹ̀. Ìyẹn jẹ́ number one. Nítorí tó tún dàbí rẹ̀ ni wípé ó tún ṣètọ́jú rẹ̀, kò gbà kẹ́nikẹ́ni kó ṣe ẹ̀gbin sí, òun gangan kò ṣe ẹ̀gbin sí àpótí ẹ̀rí Olúwa. Àwọn èèyàn lè máa ro ibi àti búburú sí ọ, wọ́n lè máa hùwà ìkà àti ìwà tí ò dá sí ọ. Gbọ́ mi, àwọn tí wọ́n hùwà ibi tí wọ́n robi sí ọ yẹn, máa rí wọn gẹ́gẹ́ bí ìkà ènìyàn. Tí wọ́n bá ti débi wípé kí ni wọ́n ń pín owó, wọ́n ń pín nǹkan gidi, wọn ì rántí rẹ. Ṣùgbọ́n tó bá débi wípé kí ni kọ́ wa lọ, kí wọ́n lọ kóyàn síṣẹ́, kí wọ́n lọ wà lẹ́nìyàn ni wọ́n máa rántí rẹ. Gbọ́ mi, má fi ṣèbínú, má rí gẹ́gẹ́ bí ìwà bàjẹ́, má rí àwọn èèyàn bá àwọn èèyàn búburú. Ohun tí wọ́n ṣe ni wípé kí ni wọ́n darí ire sí ọ̀dọ̀ rẹ ni, wọ́n ń tì ọ́ sínú ìgbéga àti ìṣelógo rẹ ni. Yẹn pé gbogbo ohun tó rí tí wọ́n ṣe yẹn, àwọn nǹkan tí Ọlọ́run ó lò láti fi sọ di ògo ńlá, òun ni àwọn nǹkan tí wọ́n ṣe sí ọ yẹn. Èyí mú mi rántí gbogbo àwọn àkókò tí mo ṣe tí àwọn èèyàn ṣe kí ni, tí wọ́n mú èmi náà, tí wọ́n dà mí nù, tí wọ́n tì mí ní tìkùtì wípé kí ni. Lóòótọ́ ó jẹ́ àwọn nǹkan tí ò tẹ́ mi lọ́rùn, ṣùgbọ́n èmi dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà nítorí pé mo ní kí ni, Ọlọ́run, ohun kan bẹ tó dá mi lójú wípé kí ni, ìwọ kì í ṣe ibi bí kò ṣe pé ire ló mọ́ ṣe. Ohun tí èmi mọ́ sọ ní gbogbo ìgbà náà ni, mo sì máa ń fi ayọ̀ àti dídùn mo máa fi yin Ọlọ́run lógo, èsì tó mọ tẹ̀síwájú láti máa béèrè fún agbára Ọlọ́run. Tàbá sì wò lónìí, á rí i pé gbogbo àwọn nǹkan ẹ̀gbin àti àwọn nǹkan búburú ni àti àwọn ìtìkùtì àti àwọn onírúurú iṣẹ́ ibi táwọn èèyàn ṣe sí mi nígbà yẹn, òun ló sọ mí di alágbára lónìí.
Amen. So fún ìdí èyí, máa rí gbogbo nǹkan táwọn yẹn ṣe sí ọ tí ọ níbi ẹni búburú yẹn bí ìkà, ṣùgbọ́n rí gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ti pè àwọn ohun èlò, àwọn irinṣẹ́ àti àwọn èròjà tọ́lọ́run fẹ́ lò láti fi sọ di alágbára, láti fi sọ di ògo ńlá, àti láti fi sọ di ẹni òkè, àti láti fi mú kí ayé rẹ kó ní ẹ̀rí rere ìtọ́ga tó lógo jùlọ. Tí ó bá sí gbogbo nǹkan táwọn èèyàn ṣe sí mi ní ọjọ́ láwọn ọjọ́ ní àwọn nígbà nìní lónìí, ẹ sọ fún mi, kí ni mo fẹ́ máa fi fìdí ọ̀rọ̀ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run múlẹ̀? Kí ni mo fẹ́ máa fi pìtàn, àbí kí ni mo fẹ́ máa fi ṣe ẹ̀rí èyí tí yóò mú kí àyè òtítọ́ àti òdodo Ọlọ́run kó farahàn kedere? Nítorí wípé gbogbo nǹkan tí wọ́n sọ yìí, ẹni tó bá fẹ́ jáde irọ́ lè jáde irọ́ mi nípa títọ̀ àwọn tí wọ́n bá mọ̀ mí dáadáa lọ láti lọ béèrè lọ́wọ́ wọn, bóò ni mo ṣe rí nígbà kan àti pé nísìnyí, irú ipò wo ni mo wà nígbà yẹn. Ẹ̀mí tẹ́ gbé sọ bàtà pọ́n méjì, ìyẹn tá à ń pè ní Zenith ìlera, èkìsà ni mo máa ń wọ̀. So kì í ṣe pé báyìí níyàn, ṣùgbọ́n kò sẹ́nìkan tó ṣe bẹ́ẹ̀ pé òun mọ̀ mí rí. So àwọn yẹn wọn ò ṣèkà, ṣùgbọ́n Ọlọ́run lò wọ́n láti jẹ́ pé kí wọ́n pa mí tì, kí wọ́n dà mí nù, kí wọ́n kà mí kún ẹni tí ẹ ṣe kí ni tí èsì ara wọn. Nítorí pé kí ni Ọlọ́run fẹ́ fi títóbi rẹ̀ hàn wípé òun ni Ọlọ́run, lẹ́yìn òun kò sí Ọlọ́run kankan mọ́. Ìtó tún dàbí rẹ̀ ni wípé kí ni òun nìkan ṣoṣo ló yẹ láti gbẹ́kẹ̀lé, nítorí pé òun nìkan ṣoṣo lẹ́ni tó lè pani, tó lè jí ni, tó lè lani, tó lè gbéni ró, tó sì lè sọ nìyẹn di ẹni ilẹ̀. Òun lẹni tí ń yọ ẹnìkan kúrò nípò kan tí sì ń fi ẹlòmíì sí ipò yẹn. Òun lẹni tí ń mú ẹnìkan sí ipò kan tí sì mú ẹnìkan kúrò ní ipò yẹn. Òun nìkan ṣoṣo lẹni tó ṣe kí ni, tó mọnú tó sì mọ ìta. So kò sí ohun kan tó pamọ́ níwájú rẹ̀, ohun tó sì ṣòro ṣe fún òun Ọlọ́run alààyè kò sí. So ní kúkúrú èdè, ohun tó lọ́n fẹ́ kó yé èmi àti ẹni wípé kí ni, gbàgbé lórí gbogbo àwọn ìwà ìgbín, ìwà búburú, àwọn nǹkan àdára táwọn èèyàn ṣe sí ọ, ṣùgbọ́n sí kí ni o, bẹ̀rẹ̀ sí ní yọ̀, kó sì bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run lógo. Bá a sì ń lọ láti yin Ọlọ́run lógo, jẹ́ kí ayọ̀ rẹ kó kún. Bí Obedédómù ṣe ṣe, ayọ̀ Obedédómù kún nígbà tí wọ́n gbé àpótí ẹ̀rí wá sọ́dọ̀ rẹ̀, tí wọ́n gbé wá sílé rẹ̀, pẹ̀lú bó ṣe jẹ́ wípé kí ni, kò ní ìrètí kankan mọ́. A rí pé ayọ̀ rẹ̀ sì kún láti mú kí nígbà tí wọ́n gbé àpótí ẹ̀rí wá sọ́dọ̀ rẹ̀, ó fi ayọ̀ gbà á, ó fi dídùn gbà á, ó sì fi ayọ̀ àti dídùn ó fi ṣètọ́jú àpótí ẹ̀rí Olúwa yìí. Èyí mú kí ìtayé rẹ̀ kó yí padà látọwọ́ Ọlọ́run wa. Tí wọn náà tí o bá fi ayọ̀ gba gbogbo ìtọ́ ńlá kọjá, tí o fi ayọ̀ àti dídùn tó fi gba gbogbo àwọn ẹ̀gbin àti àwọn búburú táwọn èèyàn sọ sí ọ, tó sì ń yin Ọlọ́run lógo, tó sì ń gbógo Ọlọ́run ga, tó jẹ́ kí gbogbo àwọn nǹkan búburú wọ̀nyí kó mú ọkọ̀ yìí sí Ọlọ́run, àbí jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó sú ọ láti mọ gbọ́, àti láti mọ kà, láti mọ ṣàṣàrò nínú rẹ̀, àti láti mọ yin Ọlọ́run lógo, ó rí wípé kò ní pẹ́, kò ní jìnnà mọ́, wà ní ẹ̀rí rere èyí tó lógo, èyí tí ó tayọ jùlọ. Ó rí pé àwọn kan náà tí wọ́n sọ wípé kí ni àwọn fẹ́ ba tiẹ̀ jẹ́ nípa àwọn nǹkan tí wọ́n ṣe, tí wọ́n sọ pé àwọn ti rọ́pin yẹn, àwọn kan náà wọ́n tún padà wá gẹ́gẹ́ bí Dáfídì ṣe padà wá láti wá ṣe kíni, láti wá gbé àpótí ẹ̀rí Olúwa. So Obedédómù tí ó wà ná nìyí, ẹ wò wá sí, ó wá padà tó bu ọlá fún Obedédómù, nítorí pé ẹ̀rí dájú wà fún mi bí èmi ò tiẹ̀ rí kà, ṣùgbọ́n ẹ̀rí dájú wà fún mi wípé nígbà tí ó lọ padà gbé àpótí ẹ̀rí Olúwa ní ilé Obedédómù, bó ṣe gbé e lọ síbẹ̀ pẹ̀lú wípé kò sí tí ó ṣẹlẹ̀ yẹn, kí ló Obedédómù ṣe? Kì í ṣe bẹ́ẹ̀ ló ṣe lọ gbé padà pẹ̀lú ọ̀wọ̀, pẹ̀lú ẹ̀yẹ ló lọ fi bá Obedédómù, pẹ̀lú ìrẹ̀lẹ̀, pẹ̀lú àpọ́nlé lọ́pọ̀lọpọ̀ ló lọ fi bá Obedédómù láti gba àpótí ẹ̀rí yẹn padà kúrò ní ọ̀dọ̀ rẹ̀ láti gbé wá sí ìlú òun tìkára rẹ̀. So mo fẹ́ kó mọ̀ wípé gbogbo yòówù táwọn yẹn ṣiṣẹ́ ọ lónìí, tí wọ́n bá lè fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo, nígbà tó bá jọ̀la, ó rí i pé àwọn tí wọ́n kẹ̀gẹ̀rẹ̀ tí wọ́n ti yọ̀ tẹ́lẹ̀ yẹn, ayọ̀ àti dídùn wọ́n fi wá síwájú rẹ̀, wọ́n sì tẹríba fún ọ, wọ́n sì mọ dọ̀bálẹ̀ fún ọ, wọ́n sì mọ bu ọlá fún ọ lọ́pọ̀lọpọ̀ ju bí ìwọ gangan ṣe lérò lọ. Nítorí pé kí ni, Ọlọ́run yóò gbé ọ ga gidigidi lọ́pọ̀lọpọ̀ ju ohun tí ìwọ gangan ò ń retí lọ. So ní báyìí, ẹ jẹ́ ká lọ yin Ọlọ́run lógo pẹ̀lú ijó, pẹ̀lú ayọ̀, pẹ̀lú orin wa. Ẹ má jẹ́ ká ṣe mẹ́rẹ̀ ẹni láti yan nínú yíyan Ọlọ́run yìí. Ẹ má jẹ́ kí ohunkóhun kan tí ó jẹ́ ìlàkọjá wa àbí tá à ń dojúkọ àbí tó dé bá wa kó dí ọ lọ́wọ́, kó dí mi lọ́wọ́, kó ní wá lára láti lè fi ayọ̀ àti dídùn àti ijó láti fi yin Ọlọ́run lógo. Jẹ́ kí gbogbo tí ń bẹ nínú ayé rẹ kó yin Ọlọ́run, kó yin Ọlọ́run lógo ní òní, ní ọ̀la àti ní ọ̀túnla àti níjọ́ mẹ́rin, gẹ́gẹ́ bí olórin ẹ ṣe sọ wípé kí ni, gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Igi igbó yìn, òkun kò mọ̀ dúró o. Èmi tó fi jọba lórí wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà mo júbà Fún bàbá rere.
Tó ń bẹ láyé ló yin Olúwa.
Ló yin bàbá lógo. Ló gbé bàbá ga o.
Ó yìn òkun kò máa dúró.
Kò dúró.
Ìjọba lórí ọkọ̀ ọpẹ́.
Ó pọ̀ rẹpẹtẹ.
Mojúbà fún bàbá.
Gbogbo ohun tó ń bẹ láyé ló yin bàbá lógo. Gbogbo ohun tó ń bẹ láyé ló gbé bàbá ga o. Gbogbo ohun tó ń bẹ láyé ló fọpẹ́ fọlọ́run. Igi igbó yìnyín òkun kò máa dúró o. Èmi tó fi ìjọba lórí wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà mojúbà fún bàbá rere.
Tó ń bẹ láyé ló yin Olúwa.
Ló gbé bàbá ga o. Ló ṣe bàbá lógo.
Òkun kò máa dúró.
Kò dúró.
Tó fi ìjọba lórí wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà mojúbà fún bàbá.
Ọpẹ́ mi mà rè o.
Ìmọ̀ rere.
Ọpẹ́ mi mà rè o.
Ìmọ̀ rere.
Ọba tí ọjà yóò fi mí sẹ́lẹ̀ yà. Ọpẹ́ mi mà rè o bàbá. Ọpẹ́ mi mà rè. Ọpẹ́ mi mà rè o. Yóò dá yóò fi mí sẹ́lẹ̀ yà. Ọpẹ́ mi mà rè o bàbá. Ara rẹ̀, òṣùbà rẹ̀, sára rẹ̀, òṣùbà rẹ̀, ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o. Sára rẹ̀ o, òṣùbà rẹ̀, sára rẹ̀ o.
Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o.
Sára rẹ̀ ọba àwọn ọba, òṣùbà rẹ̀ Ọlọ́run àwọn ọlọ́run, sára rẹ̀ Olúwa àwọn olúwa, òṣùbà rẹ̀ alágbára ńlá, yérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ mọ̀rẹ́ o. Sára rẹ̀ o, òṣùbà rẹ̀, sára rẹ̀ o, òṣùbà rẹ̀.
Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o.
Sára rẹ̀ alátìlẹ́yìn mi, òṣùbà rẹ̀ olùrànlọ́wọ́ mi, sára rẹ̀ olùgbàlà mi, òṣùbà rẹ̀ látìlẹ́yìn mi, ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ mọ̀rẹ́ o. Sára rẹ̀ o, òṣùbà rẹ̀, ọba àwọn ọba o, Ọlọ́run àwọn ọlọ́run. Èmi ò gbé ọ ga o, Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ ga, ọba àwọn ọba.
Èmi yóò gbé ọ ga.
Ayérayé o, ológo dídán.
Èmi yóò gbé ọ ga.
Èmi fògo fún ọ o, Ọlọ́run olùgbàlà mi, fún gbogbo oore rẹ láyé mi o. Èmi yìn ọ́ lógo, Olúwa àwọn olúwa, èmi
yóò gbé ọ ga.
Mo gbé ọ ga o,
Ọlọ́run alágbára.
Alágbára láyé àtọ̀run.
Èmi yóò gbé ọ ga.
Èmi júbà rẹ, Ọlọ́run ìyanu, mo fọpẹ́ fún ọ.
Fún títóbi rẹ̀ nígbà gbogbo nínú ayé mi. Ó ṣé bàbá o,
Èmi yóò gbé ọ ga.
Mo gbé ọ ga o, alágbára gíga o.
Èmi yóò gbé ọ ga.
Èmi yìn ọ́ lógo fún àjò oṣù kẹsàn-án. Ó mú wa bẹ̀rẹ̀ láyọ̀, ó tún mú wa parí láyọ̀. Ó ṣé bàbá àgbà o.
Èmi yóò gbé ọ ga.
Ìbà rẹ Ọlọ́run àwọn ọlọ́run, alágbára jùlọ. Ènìyàn gbogbo.
Èmi yóò gbé ọ ga.
Ah, èmi dúpẹ́ oore rẹ o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lè ní ó máa yìn ọ́ o. Títí ayé ò lè ní ó máa gbé ọ ga o. Ó ṣé bàbá alágbára gíga o.
Èmi dúpẹ́ oore rẹ.
Ọba ìyanu o. Ọba àwọn ọba.
Títí ayé
ò lè ní ó máa ẹlẹ́rù níyì.
Títí ayé ò lè ní ó máa gbé ọ ga. Ọlọ́run wa.
Ah, èmi dúpẹ́ oore rẹ o. Fàlàáfíà tó fi fún mi lójoojúmọ́. Fún jíjẹ àti mímu ìgbà gbogbo. Fún ìrìnàjò èyí tó ṣe ní rere fún mi o. Ó ṣe Alpha àti Omega mi o. Ọpẹ́lọpẹ́ rẹ o, lèmi ò fi ra mi run. Ọpẹ́lọpẹ́ rẹ o, lèmi ò fi ra mi ra o. Ọwọ́ agbára rẹ o, òun ló gbé mi ró o. Ọwọ́ agbára rẹ o, òun ló gbé mi ga o. Ṣé ni mo ṣe ń ké o, èmi ò yìn ọ́ bàbá o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Ah, èmi yìn Ọlọ́run mi o. Títí ayé ò lè mi ó máa gbé ọ ga o. Títí ayé ò lè mi ó máa fọpẹ́ fún ọ ayérayé. Ó ṣé bàbá àgbà o. Ìbà rẹ mo ṣe o. Ọlọ́run òtítọ́ o. Ọlọ́run ìyanu o.
Èmi yóò máa gbé ọ ga o. Ọlọ́run wa.
Ah, èmi dúpẹ́ oore rẹ o. Ah, èmi yìn ọ́ àtóbi jù o. Ìwọ tó fi mí mọ̀nà nígbà gbogbo. Ọ̀rọ̀ rẹ ló fi gbáyé mi là o. Gbogbo ègún ló bàjẹ́ láyé mi. Májẹ̀mú ìran ó sọ dasán láyé mi o. Gbogbo ogun èpè tó ja ìran láyé mi. Ẹ̀jẹ̀ Jésù ló fi bà wọ́n jẹ́ fún mi o. Bẹ́ẹ̀ ni ìwọ ni ó fọwọ́ agbára gbà mí o. Ó yọ mí o nínú ọ̀fìn ayé o. Gbogbo àhámọ́ táyé sọ páwọn fi há mi o. Ó dáná sun wọ́n o, fún mi lómìnira. Ó sọ mí dalágbára aṣẹ́gun tó ga jùlọ o. Torí náà ni mo ṣe yìn ọ́ bàbá o. Mo mọ rírì rẹ o, àtòrí rẹ láyé mi o. Ni mo ṣe ké o, èmi ó ṣe bàbá o. Ah, èmi yìn Ọlọ́run mi o. Títí ayé ò lè mi ó máa gbé ọ ga o, ó ṣé bàbá ayérayé o. Mi mo dúpẹ́ o. Mo yìn ọ́ o.
Títí ayé ò lè mi ó máa yìn ọ́.
Bàbá mi Ṣé Jésù, o ṣé Bàbá,
O ṣé Jésù, o ṣé Bàbá.
O ṣé Ọlọ́run ayọ̀, ọba àwọn ọba.
O ṣé Jésù, o ṣé Bàbá.
O ṣé alágbára gíga o, alátìlẹ́yìn tó tọ́.
O ṣé Jésù, o ṣé Bàbá.
O ṣé ọba àwọn ọba o, tí kì í dojú tì ní.
O ṣé Jésù, o ṣé Bàbá.
O ṣé ayérayé o, Ọlọ́run òtítọ́.
O ṣé Jésù, o ṣé Bàbá.
O ṣé Jésù, o ṣé Bàbá o.
O ṣé Jésù, o ṣé Bàbá.
Tìyìn tìyìn, tìyìn tìyìn, tìyìn tìyìn lèmi júbà rẹ Ọlọ́run bàbá o. Tìyìn o, tìyìn.
Mo wá sọ́dọ̀ rẹ Ọlọ́run ọba.
Ògo rẹ rèé o, sára rẹ mọ̀ rẹ o. Ògo rẹ mo mú wá o, sára rẹ mo mọ̀ mú wá o. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Ògo rẹ màmá rẹ o. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba o. Sára rẹ mo mú wá o. Ògo rẹ o. Ọba mímọ́. Ayérayé. Ọlọ́run àwọn ọlọ́run.
Ọba tó gbàdọ̀bálẹ̀
Ó gbàdọ̀bálẹ̀ ọba. Sára rẹ̀ rèé o.
Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba.
Ògo rẹ mo mú wá fún ọ bàbá mímọ́, sára rẹ mo dá padà wá fún ọ. Ògo rẹ mo mú wá fún ọ atóbi jù. Ara rẹ mo dá padà wá fún ọ ẹlẹ́rù níyìn. Ìwọ tó rọba lóyè bàbá àgbà o. Ìwọ ló tún fọba jẹ padà Ọlọ́run ìyanu. Ògo rẹ màmá rẹ tí mo mú wá. Sára rẹ màmá rẹ. Ògo rẹ mo mọ̀ mú wá Ọlọ́run òtítọ́ o. Sára rẹ màmá rẹ. Ìwọ tó ń gbani lágbàtàn o. Sára rẹ màmá rẹ. Ìwọ tó ń ṣe ní lógo pátápátá o. Ògo rẹ mo mú wá o. Ọlọ́run ayọ̀ o. Ayérayé. Alágbára o. Ọlọ́run òtítọ́.
Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba.
Ìyọba o. Òun mo mú wá o.
Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba.
Tó ń gbàdọ̀bálẹ̀ ọba. Àjẹ́ gbàjẹ́ o, gbàjẹ́, gbàjẹ́ o, ẹbọ ọpẹ́ mi mọ̀ rè o bàbá o.
Gbàjẹ́, gbàjẹ́, ẹbọ ọpẹ́ mi mọ̀ rè o bàbá.
Ọlọ́run ayọ̀ o, àní kò gbà kó jẹ́ o, ìwọ ló ní o. Àní kò gbà kó jẹ́ o, kò sẹ́ni tó lè bọ́ pín. Àní kò gbà kó jẹ́ o, kò sẹ́ni tó lè bọ́ ọdún.
Ẹbọ ọpẹ́ mi mọ̀ rè o bàbá o.
Bàjẹ́.
Bàbá o.
Ẹbọ ọpẹ́ mi mà rè o bàbá.
Ọlọ́run ayọ̀ mi o, Ọlọ́run ìgbéga mi o, Ọlọ́run aláàánú mi, Ọlọ́run olùṣelógo mi, ìwọ ló ní o. Ẹnì kò lè bọ́ pín o, ìwọ ló ní o. Ẹnì kò lè bọ́ dùn, ìwọ ló níṣẹ́. Ni mo ṣe pariwo gbàjẹ́, ìwọ ló ní o. Gbàjẹ́, tìrẹ níṣe o. Gbàjẹ́, ìwọ ló tọ́ sí o. Gbàjẹ́, ìwọ ló di gbogbo ògo. Ẹbọ ọpẹ́ mi mọ̀ rè o bàbá o. Bàjẹ́ o, bàbá mi o.
Ẹbọ ọpẹ́ mi mà rè o bàbá.
Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀ o, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀ o, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo ló tọ́ sí ọ. Gbogbo ògo ló tọ́ sí ọ. Mo wò ó, mo tún wò ó, mo wò fíní, mo tún wò dáadáa o, ògo. Bàbá mi, alátìlẹ́yìn mi, olùtọ́jú mi, ògo, ọba àwọn ọba. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀ o, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀ o, mo wo bí tí mo dé, mo ní gbogbo ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo ló tọ́ sí ọ. Gbogbo ìyìn ló yẹ ọ́ o. Ọba tí kìkì ògo rẹ̀, ìwọ tí kìí fi ìyìn rẹ̀ fèrè gbígbẹ́. Gbọpẹ́ àti ìyìn wa o, Bàbá. Mo wò ó, mo wò ó, mo tún wò ó. Bàbá, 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 bàbá. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé, agbára rẹ mọ̀ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló rìn lórí ìjì, agbára rẹ mọ̀ ló lè ṣohun gbogbo. Ògo rẹ tàn kárí ayé gbogbo, agbára rẹ mọ̀ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló jí òkú ọjọ́ kẹrin dìde, agbára rẹ mọ̀ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló lajú afọ́jú o, agbára rẹ mọ̀ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló fi àánú dá wa sí o, agbára rẹ mọ̀ ló lè ṣohun gbogbo. Jésù Olúwa wa o, Jésù yìí o, Jésù yìí, ìwọ lólógo, ìwọ mà ní o, ìwọ lólógo dídán, ìwọ lólógo jùlọ. Jésù, Jésù yìí o, ọba àwọn ọba o.
Olúwa àwọn olúwa o, ológo dídán o, ológo dídán, ológo jùlọ. Ẹbí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé o, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló rìn lórí ìjì, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ògo rẹ̀ tàn kárí ayé gbogbo, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló fi àánú gbà wá là, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ìwọ ló ṣe tiwa ní àṣepé ńlá, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ìwọ ló sọ̀rọ̀ wá dayọ̀ tó já sọpẹ́ o, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Jésù Olúwa wa, Jésù yìí o, ọba àwọn ọba o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ. Jésù yìí o, Olúwa, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ. Táwa ń yìn ọ́ Jésù, Jésù alágbára o, Jésù, ìwọ ló ológo dídán o, ológo dídán, ológo jùlọ. Ọwọ́ yín dà. Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán tó ga jùlọ, ìwọ ló lógo dídán tí kò lákàwé, ìwọ ló lógo jùlọ. A gbé ọ ga o, Jésù yìí o, Jésù Olúwa wa, Jésù ọba ọba o, ológo dídán o, ológo dídán o. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló rìn lórí ìjì, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ògo rẹ̀ tàn kárí ayé pátá gbogbo, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ìwọ ló mú wa la oṣù kìíní já o, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Oṣù kejì o, ìwọ ló pẹ̀lú wa, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Nínú oṣù kẹta, a di ẹni ìgbàlà o, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Oṣù kẹrin, àwa rógo lò ó, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Nínú oṣù karùn-ún, o kò fi wá sílẹ̀ o, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Oṣù kẹfà o, ìwọ ló kọ́ wa, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Nínú oṣù keje, ìwọ ló fi wá mọ̀nà, agbára rẹ̀ mọ́ ló mọ̀ ṣohun gbogbo. Nínú oṣù kẹjọ, ìwọ ló gbé wa lékè, agbára rẹ̀ mọ́ ló mọ̀ ṣohun gbogbo. Oṣù kẹsàn-án tún ní a tún ṣàṣeyọrí o, agbára rẹ̀ mọ́ ló mọ̀ ṣohun gbogbo. Jésù Olúwa wa, Jésù, Jésù alágbára o. Atóbi jùlọ, ìwọ ló, ìwọ mà ní o, ìwọ ló, ìwọ là ń gbéga, ìwọ ló lógo jùlọ. Omi ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ o bàbá. Omi ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ o bàbá. Tó dá mi sí dòní o, omi ara mi dúpẹ́, ó dúpẹ́ o. Sọpẹ́, ó yìn ọ́ lógo, ó ń gbé ọ ga o.
Tó dá mi sí dòní o, omi ara mi dúpẹ́.
Omi ara mi dúpẹ́ o, ẹ̀jẹ̀ mi yìn ọ́ o bàbá àgbà. Omi ara mi dúpẹ́ o, ẹ̀jẹ̀ mi yìn ọ́ o bàbá àgbà. Tó dá mi sí dòní o, omi ara mi dúpẹ́, ó ṣọpẹ́, ó ń dúpẹ́ o, ó yìn ọ́ o. Ó dá mi sí dòní o, omi ara mi dúpẹ́. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá o. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi. Ó fẹ́ràn mi, mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀ rárá. Mo wá, mi ò rí.
Mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi.
Èmi ò mọ̀dí tó fi fẹ́ràn mi tó tó yẹn o, mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá o. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi lọ́pọ̀lọpọ̀ yìí tó fi Mi ò mọ̀ o.
fẹ́ràn mi.
Mi ò mọ̀ rárá. Mo wá, mi ò rí. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi. Ó fẹ́ mi, ó fẹ́ mi púpọ̀. Ó pẹ́ tí mo ti mọ̀ pé ó fẹ́ mi o. Ó fẹ́ mi o. Ó pẹ́ tí mo ti mọ̀ pé ó fẹ́ mi o. Ó fẹ́ mi, ó fẹ́ mi púpọ̀. Ó pẹ́ tí mo ti mọ̀ pé ó fẹ́ mi o. Ó fẹ́ mi, ó fẹ́ mi púpọ̀. Ó pẹ́ tí mo ti mọ̀ pé ó fẹ́ mi o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Oore rẹ pọ̀ bàbá, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Yìn bàbá lógo. Èmi, èmi, èmi yìn ọ́ o bàbá. Mo gbé bàbá ga o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Oore rẹ pọ̀ bàbá yé mi, oore rẹ pọ̀ ọmọ láyé mi, oore rẹ sí mi o, gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Láti inú ọkàn mi o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Oore rẹ pọ̀ bàbá o, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ sí mi o, Gẹ́gẹ́ bí ọmọ o, èmi, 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 èmi yìn ọ́ o bàbá, bàbá àgbà o, èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Oore rẹ pọ̀ bàbá, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ sí mi o, gẹ́gẹ́ bí ọmọ o, èmi, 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 èmi yìn ọ́ bàbá. O ṣé Olúwa, o ṣé bàbá o, o ṣé Olúwa, èmi dúpẹ́ bàbá. O ṣé, o ṣé Olúwa, ẹ ṣé bàbá o, ẹ ṣé Olúwa, èmi dúpẹ́ bàbá. Ẹ ṣé Ọlọ́run wa, ẹ ṣé Ẹlẹ́dàá wa, ẹ ṣé atóbi jù, àwa yìn ọ́ lógo. Ẹ ṣé Olúwa o, ẹ ṣé bàbá o, ẹ ṣé Olúwa, àwa dúpẹ́ bàbá fún ọwọ́ agbára rẹ o, fún oore ọ̀fẹ́ rẹ láyé wa, fún títóbi rẹ nígbà gbogbo tó fi ń ṣe wá lógo ọ̀tun. Ẹ ṣé Olúwa, ẹ ṣé bàbá o, ẹ ṣé Olúwa, àwa dúpẹ́ bàbá fún àṣeyọrí ayọ̀ ńlá tí ó mú wa ṣe nígbà gbogbo. Oore ọ̀fẹ́ rẹ bàbá o, òun ló gbé wa ró o. Ẹ ṣé Olúwa, ẹ ṣé bàbá o, ẹ ṣé Olúwa, àwa dúpẹ́ bàbá fún gbogbo lẹ̀kùn rẹ pátá àti ti ògo ayọ̀ tí ẹ ti fún wa bàbá láìkú ẹyọ kan péré. Ẹ ṣé Olúwa, ẹ ṣé bàbá o, ẹ ṣé Olúwa, àwa dúpẹ́ bàbá fún gbogbo lẹ̀kùn ìdààmú àti ìbànújẹ́ gbogbo tẹ̀yìn títì gbọ̀ngbọ̀n nítorí ọ̀rọ̀ tiwa. Ẹ ṣé Olúwa, ẹ ṣé bàbá o, ẹ ṣé Olúwa, àwa dúpẹ́ bàbá. Káwọ́ méjèèjì sókè. Olúwa, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, èyí tí ìyìn mi yóò fi máa fi títóbi rẹ hàn nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé láti máa gba ayé àwọn mìíràn là pẹ̀lú. Bàbá, gbé wọ̀ mí, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Àní kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ṣe, àti òyò kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ. Èyí jẹ́ pé ìyìn mi níwájú Ọlọ́run alààyè yóò mì gbogbo àgbáyé tó bẹ́ẹ̀ débi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n tún máa rí ìgbàlà rẹ, àní wọ́n tún máa di ẹni ìgbàlà ọ̀tun. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bèrè fún, gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. Kún mi fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè jẹ́ àpáta ìdìgbòlù àti alágbára ńlá nínú rẹ, láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga láì sí ìdíwọ́ àbí ìdènà àbí àtakò kankan nínú ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Àbá iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún agbó wọ̀ mí lójijì. Olúwa Ọlọ́run ayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè mọ yìn ọ́ ní ọ̀tun, èyí tí mo fi lè mọ pọ̀ ní ìyìn rẹ ní ọlá àti ìwà àti gbéga rẹ, gbígbéga gbígbé orúkọ rẹ ga nígbà gbogbo, èyí tí kì yóò ṣe ohunkóhun kan tí ó lè dí mi lọ́wọ́, dí mi lọ́nà àbí dé mi lọ́nà dá mi dúró láti lè yìn ọ́, èyí tí mo fi lè jẹ́ agbára àti àpáta nínú rẹ, ní àjọ nínú rẹ, láti lè mọ yàn láìsí láìsí, èyí tí kì yóò ṣe ohunkóhun kan tí ó lè dí mi lọ́wọ́ àbí dé mi lọ́nà àbí takùn. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára gbogbo agbó wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìyìn rẹ lẹ́nu mi nígbà gbogbo, orin ọpẹ́, orin ọpẹ́ àti orin ìyìn rẹ lẹ́nu mi nígbà gbogbo yóò mọ jẹ́rìí títóbi agbára rẹ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀jẹ̀ pé gbogbo ibikíbi tí mo bá dé, àrùn yóò sì mọ gba ìtúsílẹ̀ àti ìgbàlà ọ̀tun nígbà gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àbá iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí yóò mú kí ìyìn rẹ àìní ẹnu mi kó mọ pọ̀ sí, kó sì mọ gbòòrò, kó sì mọ di ọ̀tun nígbà gbogbo, kó sì mọ iṣẹ́ ìgbàlà àní fún fògo àti ìlógo rẹ tó bẹ́ẹ̀ débi pé gbogbo ibikíbi tí mo bá dé, àní àwọn èèyàn wọ́n mọ orí ìgbàlà àti ìtúsílẹ̀ yìí nípa agbára àti àṣẹ àti oore ọ̀fẹ́ rẹ. Ìwà aláyà tí rẹ yóò sì mọ farahàn nínú gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fẹ́ agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa, gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Àlọ́ nígbà kẹta tí bá ṣe. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo tèmi bá ti ń yìn ọ́, ọ̀run ògo tuntun yóò tún mọ́ ṣí fún mi àti fún gbogbo àwọn tí ń ṣe àwọn èèyàn fẹ́ pátápátá ìtúnú Ọlọ́run tó ṣe. Àdúrà rẹ̀ dọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún agbó wọ̀ mí lójijì, èyí tó jẹ́ pé gbogbo ìgbàkúgbà tí ọba ti kọ́ orin ògo, orin orin Ọlọ́run, orin ọpẹ́ sí Ọlọ́run alààyè, gbogbo tí ń ṣe ọ̀run ògo, ọ̀run ṣe rere, ọ̀run ìbùkún yóò mọ̀ sí fún mi ní ọ̀tun àìjọ àti ìwà lọ. Ìjẹ́ yóò sì mọ̀ mú kí gbogbo ọ̀run àṣerere gbogbo kó sì mọ̀ sí àì fún gbogbo àwọn tí ń ṣe àwọn àyànfẹ́ gbogbo pátá, èyí tí inú Ọlọ́run alààyè tó sì. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, bàbá. Iná ẹ̀mí àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. A lọ nígbà kẹrin, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tó jẹ́ pé gbogbo àti bàbá ti ń kọrin orin ògo sí Ọlọ́run alààyè, gbogbo tí ń ṣèjọba òkùnkùn, Sátánì àti ègún àti ìgbà àti ìdílé rẹ gbogbo yóò mọ fàya, yóò sì mọ jó ohun tuntun. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti òkè wá, èyí jẹ́ pé gbogbo ìgbàkúgbà tí wọ́n bá ti ń kọrin ògo, orin ìyìn, orin ọpẹ́ sí Ọlọ́run alààyè, gbogbo tí ń ṣèjọba òkùnkùn, ègún àti Sátánì àti èpè àti májẹ̀mú rẹ gbogbo wọ́n mọ fàya pátápátá, àní wọ́n sì mọ di ìjórun tuntun tewu tó láàkú síbi kankan. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèbè gbé wọ̀ mí lójijì, ìjẹ́ pé gbogbo ìgbàkúgbà tí wọ́n bá ti kọ orin ògo, orin ìyìn, orin ọpẹ́, orin ọlá sí Ọlọ́run alààyè, àní gbogbo tí ń ṣèjọba òkùnkùn, ègún, èpè àti májẹ̀mú rẹ gbogbo, àní ti Sátánì, àní wọ́n mọ fàya, àní náà yóò sì mọ ojú wọn lọ́wọ́ bá tá aláìkú síbi kankan. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí jẹ́ pé gbogbo ìgbà tí mo bá ti kọrin ògo rìn sí wọn Ọlọ́run alààyè, èmi ó tún máa pọ̀ ní ẹ̀mí mímọ́ àti agbára àti àṣà àti iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ rẹ̀ ju tàtẹ̀ wá lọ, láti mọ ọrùn gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo run, àyè láti mọ jẹ gàba lórí gbogbo àti ọ̀pẹ̀rẹ̀ wọn ní alágbára ni wọ́n bá tọ́ pé ìwọ lọ́lọ́run alágbára jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àbá iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè agbé wọ̀ mí lójijì, èyí tí mo fi mọ pọ̀ ní agbára àti iná ẹ̀mí àti agbára nínú ọjà tí wà lọ, èyí tí mo fi jẹ́ iná àtàrà tí àtàrà agbára gbogbo nínú rẹ, láti mọ jẹ gàba àti aláṣẹ lórí gbogbo àwọn tí wọ́n pèrè àwọn alágbára ní wọ́n bá tí wọ́n kì í ṣe tó pé ìwọ nìkan lọ́lọ́run àti alágbára jùlọ, lẹ́yìn kò sí alágbára kankan mọ́, láti mọ tẹni gbogbo tí ṣe oṣù àti àjàtìmí àti ológun pa ní àtẹ̀gbẹ́ ní àtẹ̀lẹ́ lóru. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa.
Kún fún agbára rẹ. Ó yá, iná ẹ̀mí àtàgbára kó gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára yá gbé wọ̀ mí lójijì. Ó yá, kún fún ẹ̀mí àtàgbára ní òjijì sẹ́. Ó yá, kún fún ẹ̀mí àtàgbára ní òjijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ pé nípasẹ̀ ìyìn mi nígbà gbogbo níwájú rẹ̀, kò sí àní-àní tàbí ṣùgbọ́n, àní èmi ó máa lé wọn bá, èmi ó sì máa gba gbogbo, yìí sì gba gbogbo ẹ̀tọ́ mi padà. Bí mo ṣe wọnú oṣù kẹrin lọ, màá jẹ́ ẹni tó ń kórè ayọ̀, tó ń gba gbogbo ẹ̀tọ́ rẹ̀ padà láì kù síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Èyí tó jẹ́ pé gbogbo ìgbà tí wọ́n bá ti kọ orin ògo, orin ọpẹ́ sí Ọlọ́run rẹ̀, àìní nípasẹ̀ orin ọpẹ́ mi sí Ọlọ́run nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àní èmi ó máa lé wọn bá, àní mi ó sì máa gba gbogbo ẹ̀ padà pẹ̀lú gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ìyẹn gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi àti ìpín mi lọ́wọ́ ẹnikẹ́ni ó kókó la níbi kì yóò kó lè wà. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára gbé wọ̀ mí lójijì. Ìjẹ́ gbogbo àti máa ṣe kọ́ orin ògo sí Ọlọ́run alààyè, àní bẹ́ẹ̀ nípasẹ̀ orin ọpẹ́ mi nígbà gbogbo níwájú rẹ̀, èmi ó jẹ́ ẹni tó kórè ayọ̀ láti àlàáfíà, àní tó ń gba gbogbo ẹ̀tọ́ rẹ̀ padà láti àkókò láti ìsìn lọ, àní wọnú oṣù kẹwàá lọ. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí àtàgbára ni amúfẹ́ yá gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ, ìjẹ́ pé ní gbogbo ọ̀nà, níbi gbogbo yòówù kí n dìde láyé, èmi ó máa kórè ayọ̀ èyí tó lógo tó tayọ jùlọ, tó bẹ́ẹ̀ gẹ́ tí kì yóò sẹ́ láti gbà, débi wípé àmọye igba ènìyàn lọ́nà igba ènìyàn wọ́n máa jàǹfààní nínú ìkórè mi, tí ayé tiwọn ló sì máa gba ìgbàlà nípasẹ̀ titi wọn náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn mìíràn wọ́n tún máa rí gbàlà pẹ̀lú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi máa kórè ayọ̀ èyí tó lógo tó tayọ tó pọ̀ lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ tí kì yóò sẹ́ láti gbà. Àní débi wípé àmọye àwọn ènìyàn, igba lọ́nà àmọye igba ènìyàn, àní wọ́n tún máa jàǹfààní nínú kórè ayọ̀ mi. Èyí tí ayé wọ́n sì máa gba ìgbàlà àti àyípadà rere. Èyí tí pé nípasẹ̀ titi wọn náà, àmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ayé tí wọ́n náà máa gba àyípadà rere. Àní fún ògo àti ìlógo rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti máa kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní láti tó tayọ tó lógo jùlọ, tó bẹ́ẹ̀ tí kì yóò sẹ́ láti gbà. Àní lè máa mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àní kí wọ́n máa tí ó bá ẹsẹ̀ kórè láti máa jẹ àǹfààní, àní káyé wọn kó sì máa gba àyípadà rere àti ìgbà ọ̀tun, àní káyé àwọn mìíràn náà nípasẹ̀ àwọn yẹn náà káwọn kó máa rí gba àyípadà rere ọ̀tun, káyé wọn kó sì máa fògo àti fún Ọlọ́run alààyè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ìrọ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú agbára àti àṣẹ rẹ, ayérayé, gbogbo tí ń ṣílẹ̀kùn oore ayọ̀ àti ìgbéga mi, èyí tí yóò mú kí ẹ̀rí mi kó tayọ ju bó ṣe tayọ lọ, èyí tí yóò mú kí oore ọpẹ́ mi àti ijó ọpẹ́ mi kó tó rinlẹ̀ ju bó ṣe rinlẹ̀ lọ, láti máa jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé àníṣe ìwọ Ọlọ́run ló ní gbogbo ògo. Ó yá, Bàbá tí ń bẹ ní ọ̀run, ó yá, ṣí àwọn ilẹ̀kùn oore yẹn fún mi báyìí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àní gbogbo tí ń ṣílẹ̀kùn ìgbéga, ògo àti ìgbéga àti iṣẹ́ rere mi, àní èyí tí yóò mú kí ayé mi kó tó kún fún ẹ̀rí ayọ̀ àti ìgbéga àti oore ju tàtẹ̀yìnwá lọ, tó bẹ́ẹ̀ débi wípé àní gbogbo ènìyàn yóò sì mọ̀ pé àní ìwọ ni Ọlọ́run alágbára tó ń ṣe bẹ̀rẹ̀ ní ayé mi. Olúwa, lásìkò yà ṣílẹ̀kùn yẹn báyìí, àní gbogbo ilẹ̀kùn yẹn ṣí báyìí, èyí tí yóò mú kí ẹ̀rí ayọ̀ mi àti orí ọpẹ́ mi àti ijó ọpẹ́ mi kó tún fìdí múlẹ̀, kó tún rẹ̀, kó tún gbòòrò, kó tún lókìkí jù báyìí lọ. Olúwa, gbé wọ̀ mí, yá bẹ́ẹ̀ ṣí gbogbo ilẹ̀kùn yẹn báyìí, yá ṣí gbogbo ilẹ̀kùn oore yẹn fún báyìí, yá ṣílẹ̀kùn ìgbéga yẹn báyìí, yá ṣílẹ̀kùn oore yẹn báyìí, yá ṣílẹ̀kùn ìgbéga yẹn báyìí, yá ṣílẹ̀kùn yẹn báyìí nípa agbára àti àṣẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ìrọ̀ ọjọ́ òní ṣe mọ́, ó yá, ògo ayé mi, ó yá, máa tàn tuntun, máa yọ tuntun, kó sì máa fọhùn tuntun jáde káàkiri ní igun mẹ́rin àgbáyé ju bẹ́ẹ̀ nìkan ṣe retí lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́, ìwọ ògo ayé mi, àní ju bí èmi gan ṣe lérò bó ṣe retí lọ. Bí ìrọ̀ ọjọ́ òní ṣe mọ́ tí ń ṣe ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹsàn-án ni, ó yá búyọ tán, ó yá bẹ̀rẹ̀ sí fọhùn lọ́pọ̀lọpọ̀ ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ níbi gíga, níbi tó lógo jùlọ. Àní ìwọ ògo ayé mi, ó yá bẹ̀rẹ̀ sí gbilẹ̀ pátápátá nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, láì sí ìdíwọ́ àti ìnira kankan mọ́. Ògo ayé bẹ̀rẹ̀ sí fọhùn níbi gíga, ó yá bẹ̀rẹ̀ sí tàn ní ọ̀tun pátápátá nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Àní láti mú kí ògo àti ọlá àìkótó jẹ́ tọ́lọ́run bó ṣe jẹ́ ọ̀nà ayé mi. Ìwọ ògo ayé mi ní orúkọ Jésù, mo pa láṣẹ o, ó yá máa fọhùn pátápátá nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ èyí tí a fi pàdé ara wa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olóore àtàláàánú àti olùrànlọ́wọ́ fún mi láti bí mi láti ṣí oníwà àti alátìlẹ́yìn fún mi, ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, àní gbogbo ẹ̀yin olóore, aláàánú àti olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn fún mi láti bí mi láti ṣí oníwà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti fìdí rẹ̀ múlẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ó yá, èyí tá a fi pàdé ara wa báyìí, tẹ́ fi jíṣẹ́ àmì fún, ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, èyí tẹ́ fi kàn mí lára àyè láti jíṣẹ́ àmì fún, lórúkọ Jésù, ó yá kó bẹ̀rẹ̀ ṣẹlẹ̀. Nípa àṣẹ àti májẹ̀mú àtàgbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè, ìjọ pọ́lọ̀ ń gbọ́rọ̀ ga ju gbogbo orúkọ lọ, àti ṣe bó ṣe tèmi àṣegbé. Mo ní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi kàn mí lára, tẹ́ fi pàdé ara wa, tẹ́ fi jíṣẹ́ àmì fún mi, ó yá kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin abínú ògo, adìtẹ̀ ògo, àní àṣìṣe àgbégbèsè òdì lórí gbogbo àbí asọ̀rọ̀ òdì lórí gbogbo tí ń ṣe ògo àti ìṣeré àti ìrẹ́rẹ́rẹ́ mi, èmi ọ̀dà lábàá o. Àánú àti oore ọ̀fẹ́ náà ó kákò lórí ayé yín àti gbogbo agbára yín. Bóyá ẹrun dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin abínú ògo, adìtẹ̀ ògo, agbógunti ògo, gbogbo ẹ̀yin asọ̀rọ̀ òdì, àní agbìmọ̀pọ̀ òdì, àní torí ògo àti ìṣeré mi, àbí torí ìrẹ́rẹ́ mi pátá, àánú àti oore ọ̀fẹ́ náà ó kákò lórí ayé yín ní orúkọ Jésù. Àánú àti oore ọ̀fẹ́ náà ó kákò lórí ayé yín ní orúkọ Jésù. Ó yá, ẹ gbiná dànù, àní ẹrun dànù, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àní ẹrun dànù, ẹ̀ṣọ́ dànù, àní ẹ gbiná dànù nípa agbára àti àṣẹ náà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún etí rẹ tí kò wúwo láti gbọ́ tèmi, àti ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí. Ìjẹ́ pé ìyìn mi níwájú rẹ, ó jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà, ó sì ṣe mí ní ògo ọ̀tun rere. Bàbá, mo mọ̀ lóore, gba ọpẹ́ àti ìyìn. Síwájú àti bàbá tó mọ̀ gba ògo lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ. Ìjẹ́ pé ìwọ tẹ́wọ́ gba ìyìn àti ọpẹ́ mi níwájú rẹ, ìwọ sì mú kí etí rẹ kó ṣí sí láti gbọ́ tèmi, ọwọ́ rẹ kò sì kúrú láti gbà mí pẹ̀lú. Mo mọ̀ lóore, mo sọ wípé o ṣé. Mo mọ̀ lóore ni mo ṣe dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo mọ̀ lóore ni mo ṣe júbà rẹ, mo ṣe lọ́ba àwọn ọba àti òbíṣe. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ẹ̀yà síwájú la mọ̀ gba ọpẹ́, gba gbogbo ògo lọ. Ẹ̀yà mọ̀ gba gbogbo láti mọ̀ jẹ́ agbára bó ṣe jẹ́ agbára. Jẹ́ kí ògo ìkó tó mọ̀ jẹ́ bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Iná Ẹ̀mí Mímọ́, agbára, àṣẹ àtijọba rẹ, ìmísí rẹ láti mọ̀ sọ̀rọ̀ ìbò sọ̀kalẹ̀ láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ darí wa, àti láti mọ̀ fi tí ó dáta agbára rẹ hàn. Kí ògo àti olóṣì mọ̀ jẹ́ tiwọn lọ́wọ́ wa láì ju bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Òṣèlú fún ọgbà àdúrà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ká tó lọ kọrin wa, ẹ má jẹ́ ká gbàgbé, òní ní ọjọ́ tó gbẹ̀yìn oṣù, èyí tí mo sì láyè láti lè sọ fún yín wípé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìbùkún àti ohun rere la fi jáde nínú oṣù kẹsàn-án. Kò sí ohun kan tí ń ṣe ẹ̀tọ́ wa tí ó ṣẹ́kù nínú oṣù kẹsàn-án. Oṣù kẹwàá tá a sì ń wọ̀ lọ pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú àti títóbi rẹ̀, a lọ mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ níbẹ̀ ni gbogbo tí ń ṣe ẹ̀tọ́ wa pátápátá ní kálukú wa yóò mọ rí tiẹ̀ gbà padà láì kù ẹyọ kan. Àyàfi tí ó bá fẹ́ gba tiẹ̀ padà nìkan yàtọ̀ kù. Nítorí tó wá dàbí rẹ̀, òun náà ni wípé kíni ìyìn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, ọ̀la ni ló bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká fi àtúndùn yẹn Ọlọ́run lógo. A ó rí wípé bí Dáfídì ṣe fi ijó gba ire àti gbójú rere lọ́dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ ni àná á fi ijó àti ire ayọ̀ àti orin wa á ti fi gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ wa padà láì kù ẹyọ kan. Oṣù kẹwàá yẹn, á sì rí wípé gbogbo tó jẹ́ ẹ̀tọ́ wa tá a ti lọ lójú pẹ́, gbogbo ẹ̀ pátápátá la gbà padà láì kù ẹyọ kan ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, ológo jùlọ, fún mi nírànwọ́ rẹ, ọba ayérayé o, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, àtìlẹ́yìn tòótọ́. Bàbá mi àtọlọ́run mi, ológo dídán, fún mi nírànwọ́ rẹ, àtóbi jùlọ, kí lè ro ká gbogbo ayé láìkú orílẹ̀-èdè kan o, lọ́lá orúkọ rẹ. Oore ọ̀fẹ́ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún ayé wa, ó gbé ayé wa ró. Bá a ṣe ń jáde nínú oṣù kẹsàn-án yìí, Pẹ̀lú gbogbo agbára tó lọ fi ń jẹ́ Ọlọ́run rìn, nítorí pé ó gbọ́rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, nítorí pé ó ti sọ nípa títí wa pé orí làwọn ò mọ̀ jẹ́, àwọn kò ní jẹ́rù, àwọn ọmọ ẹlẹ́kẹ̀ sáà ni àwa kò ní wálẹ̀ láláì. Láti àkókò yìí lọ, ọ̀rọ̀ ó fìdí múlẹ̀ nínú ayé wa. Gbogbo ìkọlù ayé wa ó bẹ̀rẹ̀ sí tẹ̀ wá lọ́wọ́ pápátá. Bá a ṣe wọnú oṣù kẹwàá lọ, à ń lọ́nu rẹ̀, á ti lọ́ mọ ṣe rere ni, á lọ́ mọ gbó rere ṣe, gbogbo bó sì mọ jẹ́ tọ́lọ́run aláyẹ. Láti àkókò yìí lọ, níbi gbogbo tá a bá dé, wọ́n bẹ̀rẹ̀ sí rí ẹwà àtògbọ́ Ọlọ́run nínú ayé wa, àti àwa tí wà níbí, àti gbogbo àti wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ ọ̀run sì gùn ní orúkọ ti Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún Àlùfáà.
Àmín, àmín.